الذين بالنار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم. اللهم صل على محمد.
Lẹ́ẹ̀kan sí ẹjẹ́ kí Allahu Akbar.
الله
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Ohun tá a sì ń bá lọ, ohun tá a fi bẹ̀rẹ̀ tafsir wa tòní.
أحانكم الله.
Ó ní pé gbogbo nǹkan lọ́lọ́run fún lọ́gàá.
Bẹ́ẹ̀ni.
Àìbẹ́ẹ̀kọ́,
Bẹ́ẹ̀ni.
ẹni tó jẹ́ ẹni àkọ́kọ́ ní ìwọ àtàgbègbè rẹ̀ lónìí, àwọn ni bàbá wa.
Allahu Akbar. Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́, ọba tó ṣe yín bẹ́ẹ̀ Ọlọ́run ní pẹ́ dáadáa yìí.
Bẹ́ẹ̀ni. Àmín.
Òun náà làwọn ń sọ yín pé ẹni tó ní orí òjò rí lọ inú ní bí.
Ah, ó wà ní ẹ̀bá rọ̀.
Bàbá yìí, ah ah, look.
Nígbà náà bá rọ̀ yóò mọ̀ bórí yorí lọ.
Allahu Akbar.
Bàbá olówó wọn èsì kúrò láàfin tí ìrọ̀kẹ̀kẹ̀ ti ń mú wa bí.
تكبير.
Allahu Akbar.
Kọ́ wa ló fi jẹ kan.
مساعدك هنالك
Ìjàmbá
أنت فضل تفضلا مسائلك هنا أنت
كما إذا
أنت فضل تفضل نجوم سماء كلما
كوكب.
الحمد لله.
Ẹ jẹ́ kí a tún ka ní ìlẹ́ẹ̀kẹ́sùn.
سبحانكم الله.
Ẹ̀kọ́ 12 ló wà ní a fi ṣàdúrà fún bàbá wọn bá bàbá wọn mọ̀lú. Ẹni àdúrà ni bàbá, ẹni àdúrà ni wọ́n o.
الله أكبر.
Ọlọ́run gan-an lọ́yàn wọ́n.
الله أكبر.
Ọlọ́run ní padà lẹ́yìn yín o.
آمين.
Ẹni tó wà ń pọ̀ ọ̀la tó tún wá gbé ẹ̀wù òjíṣẹ́ Ọlọ́run tó tún gbé wọ̀.
تكبير.
Ohun tí wọ́n ṣe àánú Ọlọ́run ni ẹ jẹ́ àka ẹ̀kọ́ yìí tó yá fẹ́ gbádùn bàbá.
إن لكل شيء سيدا.
Gbogbo nǹkan lọ́lọ́gàá o. Bàbá wa tiwa tọ́jọ́ lọ́lọ́ yàn fún wa tó jórí wa orí ní ìwọ àtàgbègbè.
Bẹ́ẹ̀ àwọn ìgbàgbọ́ wa tí wọ́n jókòó yìí.
عن علي بن أبي طالب رضي الله عنه أنه قال:
Ẹni tó gba ọ̀rọ̀ yìí wá, òun náà ni Àlí ọmọ Àbú Tọ́líbì, Ọlọ́run bá ní yọ́nú sí. Ó sọ wípé
سمعت حبيبي رسول الله صلى الله عليه وسلم يقول:
ó ní mo gbọ́ tí ọ̀rẹ́ mi òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad tó ń sọ báyìí pé
هبط علي جبريل فقال:
ó ní Jìbìrì lọ́wọ́ ó sọ̀kalẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run, ó wá bá òun Ànábì Muhammad.
فقال: يا محمد،
Jìbìrì ló wá sọ pé ìrẹ́ Muhammad àlọ́sẹ̀lẹ̀,
إن لكل شيء سيدا.
gbogbo nǹkan lọ́lọ́ ṣáájú, kò sí tọ́lọ̀ òfin ní orí. Orí tiwa níwò lónìí. Orí bàbá wa tí wọ́n jókòó. Ẹ̀yà tí Allah akbar.
الله أكبر.
فسيد البشر آدم.
Jìbìrìlù wá sọ pé ẹni tó jẹ́ aṣáájú gbogbo abara èèyàn ẹ̀dẹ́ èèyàn ní náà ládámà. Èyí ó ti kọjá.
الله أكبر.
Ádámà Ọlọ́run ò sì mú kúrò láṣáájú. Ọba tó yan bàbá wa akọ̀wé, ẹ bá ń dákọ̀ bàbá wa, ẹ bá ń dákọ̀ wọn. Dákọ̀ wọn.
Àwọn ni kábíyèsí olúwo ti ilẹ̀ Ìwó, ọba Dr.
Náà.
Alhaj Abdulrasheed Adéwálé Àkànbí Ìlúfẹ́milóyè Tẹ̀lú wa.
Aláṣẹ lórí àwọn òòṣà.
Aláṣẹ lórí òrìṣà. Aláṣẹ lórí òrìṣà.
Kábìrì náà
Allah.
aláṣẹ lórí àwọn òòṣà.
الله أكبر.
Ọba bá dé ààfin rẹ̀ bá àbó òòṣà mẹ́. Wọ́n ẹ̀rù sí mọ́sáàsì kan lánàá ní láàfin.
الله أكبر.
Ọba mélòó lẹ lè gbà fún? Tó ọba tó yin Ádámà láṣáájú, ọ̀yàn iná rèé. Ọlọ́run àmú ipò láṣáájú náà.
Àmín.
Ọ̀tá òní rẹ́rìn wọn nípa yín. Èkejì,
وسيد ولد آدم أنت.
Jìbìrìlù wa ń sọ fún Ànábì pé bí ọmọ Ádámà ṣe wá pọ̀ tó, ìrẹ́ Muhammad, ìrẹ́ gan-an láṣáájú gbogbo ọmọ Ádámà. Aṣáájú gbogbo ìlú Ìwó lónìí, òní bàbá wa tẹ̀lé. Kábírù náà,
الله أكبر.
àwọn ìlàkọ́kọ́ Ọlọ́run ló gbé sípò náà o.
وسيد الروم صهيب.
Ẹgbẹ́ jẹ́ aṣáájú fún ìlú orílẹ̀-èdè Róòmù òní Ṣùwẹ́bù àti sọ́lẹ̀.
وسيد فارس سلمان.
Ẹgbẹ́ jẹ́ olórí fún àwọn ọ̀nà Fárísù òun náà ní Salman àti sọ́lẹ̀.
وسيد الأبش بلال.
Ẹgbẹ́ jẹ́ olórí fún àwọn ọ̀nà Abáṣà Ethiopia tí ó ṣáájú wọn wà lìjẹ́ náà òun náà ní Bìlà àti mẹ́nubà.
وسيد الشجر السدر.
Gbogbo ibi tí ń bẹ láyé Ọlọ́run fáwọn náà lọ́gàá. Ọ̀gá wọn ní ibi tá à ń pè ní Sídírù.
وسيد الطير النسر.
Gbogbo ohun tí ń fò lókè Ọlọ́run tún yan ọ̀gá fáwọn náà. Ọ̀gá wọn ní ẹyẹ tá à ń pè ní Násírù, ẹyẹ àkàlà.
وسيد الشهور رمضان.
Ọ̀gá gbogbo oṣù òun náà ní Ramadan. Ẹyẹ ọjà aláàbá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Oṣù wo ló tún jọ Ramadan?
Allahu Akbar.
Ń dá fún ọ̀pẹ Ọlọ́run ní yan ọ̀gá mi.
Allah.
Ọlọ́run ló yan bàbá wọn Olúwo, ó yàn wọn.
Allah. Allah.
وسيد الأيام يوم الجمعة.
Gbogbo ọjọ́ ayé Ọlọ́run tó fáwọn náà lọ́gàá. Ọ̀gá gbogbo ọjọ́ òun náà lọ́jọ́ Jímọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Jímọ̀ gbàgbọ́ ọjọ́.
وسيد الكلام العربية.
Gbogbo èdè pátá tá a máa sọ Ọlọ́run fún náà lọ́gàá. Ọ̀gá wọn ní èdè Lárúbáwá.
Allahu Akbar.
وسيد العربية القرآن.
Lárúbáwá náà wà lọ́gàá. Bí Lárúbáwá láti wákàtí 3, tí ó bá pe àyà kan nínú Quran, ẹ̀ dàmọ̀ pé eléyìí ṣe Lárúbáwá, ọ̀rọ̀ Ọlọ́run eléyìí.
Allahu Akbar.
Al-Quran wà lọ́gàá èdè Lárúbáwá.
وسيد القرآن سورة البقرة.
Al-Quran náà tún wá lọ́gàá. Ọ̀gá lọ́nà wá fún Kúránù òní Suratul Baqara.
Allahu Akbar.
Nítorí pé nínú Suratul Baqara ni ọ̀gá gbogbo àyà wa. Bá a ṣe jókòó ní ìsìn, wọ́n fẹ́ sọ fún wa wípé àti wo àtàgbègbè àti gbogbo ẹ̀. Ìjókòó wa yìí ọ̀gá ni wà bọ́dà kọ́.
Takbir.
Bàbá wa jókòó tí a wọ.
Allahu Akbar.
Àdúrà yín tá a ṣe, ọba tó fi ń dó, ó tún wọ̀ ìlẹ́wọ̀ òjíṣẹ́. Ẹ̀ ń pa òòṣà rẹ̀. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run wa bá ní wọlé àyà tálùkùrù sí yìí. Gbogbo ohun tí báyàn tọ́ta fi rẹ́rìn mẹ́jọ tó sí.
Àmín.
Ọlọ́run ní ọ̀pọ̀ ní bàbúrú sẹ́yìn.
Àmín.
Ọ̀pọ̀ ní ibi sàwa náà.
Àmín.
Ọ̀làlá ọ̀là. Yóò bá àyà tá à ń tún lọ bá wá ti délẹ̀, á tètè fún bàbá wa ní ẹjẹ́ ń bá àyà jẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. يريدون أن يخرجوا من النار وما هم بخارجين منها ولهم عذاب مقيم.
Gbogbo ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ tẹ́ ẹ mọ Ọlọ́run ní méjì, ẹ sí wọn bẹ́ẹ̀. Torí pé ìbínú Ọlọ́run ń bẹ lórí yín o.
Allahu Akbar.
Tẹ́ ẹ bá kú lórí òòṣà. Ọlọ́run ní tóun bá jẹ́ kó máa ná wọná. Ìrìnà ayé àròjù òmìnira náà wọ́n fẹ́ jáde ń bẹ̀.
وما هم بخارجين منها.
Ọlọ́run ní ṣùgbọ́n tó bá wọná, tó bá kú lórí ẹbọ. Kò ní máa ń bẹ̀ àrìjìnà mìíràn àwọn àjáde nínú náà béèrè wọn mọ̀ sílẹ̀ o.
ولهم عذاب مقيم.
Ìyà tí ó dùn tí wọ́n náà ni wọ́n máa ń bẹ pẹ̀lú wọn. Ọlọ́run àti wákàtí ìgbé ọ̀. Ká lè di olóríire. Àánú ẹ̀ ló fi kó àjọ báyìí. Wọ́n sì fi ilẹ̀ tó aká wa.
Àmín.
Wọ́n sọ àgẹ́lẹ́bọ̀
Àmín ya Allah.
ọmọ àbíyá náà ni ó ṣe wà.
Àmín. Bàbá wa dé ìlú tó ní bàbá, bàbá wa dé ìlú tó ní bàbá, òun ni ò bàjẹ́, àná ò bàjẹ́, ọlá ò ní bàjẹ́ fún bàbá rere.
Báyìí, bàbá mi alága, wọ́n bá ní dúpẹ́, wọ́n kí bàbá wa káàbọ̀, kí bàbá wọn tó wá bá wa sọ̀rọ̀. Yóò bàbá balẹ̀ o. Ẹ̀yin ọmọdé jókòó lórí òkè lẹ́gbẹ̀ẹ́ sáàyè.
Wọ́n ní ẹ̀kọ́ sáyé yín o.
Ṣé ẹ ti ní bàbá abẹ́fẹ́ yẹ kí wọ́n ló kílíà?
Dájúdájú wọ́n wí o. Mo fẹ́ dìde ńlẹ̀ ṣùgbọ́n bàbá wa ní ẹni kí n sáájú kù. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Jẹ́ dúpẹ́ ní ẹ̀mẹ́ta. Gbogbo ọgbà ni ọpẹ́ jẹ́ ti a, ọpẹ́ tó ṣe aláti máa dá. Torí pé Ọlọ́run ó ṣe àṣepé iṣẹ́ fún wa.
Alhamdulillah.
Wòlíì ni a fẹ́ lè pè ní Ọlọ́run ṣe àwọn àfáwọn àgbà o. Ọba ni wọ́n láti fi ọba ni láti jẹ́ ọba ni.
Àmín.
Lọ sí.
Àmín.
Àwọn ẹni sọ pé Màdínà tùnà
Ìwọ wàlákin àríbọ̀. Kajannati firdausi liman kana mubsira.
Ìlú Ìwó àti gbogbo agbègbè ìlú Ìwó pátápátá, gbogbo ti délẹ̀ Ìwó. Wọ́n lọ́dà gẹ́gẹ́ bí Zena Fìdáwọ́sì ìmọ̀ kánà síra fẹ́ni tó bá lójú inú lójú rí náà.
الله أكبر.
Ọba àdúgbò lẹ rí tó ṣe irú tí àwọn bàbá wa ṣe yìí, bàbá Olúwo.
الله أكبر. أكبر.
Èmi ò tí ì rí ọba náà.
تكبير.
Pàápàá iṣẹ́ àjì tó tún kọjá yìí. Báwo àbá wa ti wípé iṣẹ́ èèyàn làdúrà rẹ̀. Iṣẹ́ èèyàn ní àdúrà rẹ̀.
الله أكبر.
Ọlọ́run tún gbé bàbá Olúwo yọrí lágbàáyé.
الله أكبر.
Irú àpọ́nlé tí wọ́n ṣe fún wa, wọn ò ṣerú ẹ̀ fún wa kan rí. Kódà kò tún jọ pé wọ́n tún ṣerú ẹ̀ fún wa kan.
الله أكبر.
Àpọ́nlé tó yẹ pé ìgbà tí wọ́n dé, ẹni tó kọ́kọ́ túmọ̀ ní nǹkan gidi òní gómìnà wa, òun náà tún á kí ẹ.
الله أكبر.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A ní ọba rere, ọba tí wọ́n ti ń sọ ọ́ pé wáàsí làwọn máa ṣe. Ọba bẹ́ẹ̀ bá sì sọ wáàsí àlẹ́ ṣe wọ́n wà. Wọ́n ní wáàsí làwọn máa ṣe ń tà wọn. Ọlọ́run sì gbà bẹ́ẹ̀.
الحمد لله.
Àwọn èèyàn wá gbógun bí wọ́n ti ń gbọ́wọ́ lọ́wọ́ wọn rọ. Bí wọ́n ti ń gbẹ́nu lẹ́nu kákókó ní kálòlò.
الله أكبر.
Pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ọba ètò yìí. Kódà mo tún gbọ́ wípé wọ́n ní mo fi ti ara mi gbọ́, wọ́n fẹ́ sọ bàbá Ifẹ̀ jẹ́ ọmọ Ifẹ̀ kọ́. Wọ́n tún fẹ́ sọ di pé kìí ṣe pé òòṣà ni olórí rẹ̀. Wọ́n máa ọba gbàkejì, ọba jẹ́ gbàkejì òòṣà. Wọ́n tún wá fẹ́ sọ ọ èyí sọ̀tàn nínú kíní tí wọ́n fi hàn mí kàbá yìí. Kò tún wá fẹ́ sọ wípé òun ni olórí òòṣà, nítorí pé orí bí ti bàbá wa ti rí. Wọ́n tún wá sọ pé wọ́n lórí òòṣà, wọ́n ètò lórí òòṣà.
الله أكبر.
Olórí òòṣà ni bàbá ajá Olúwo ọ̀fìwò.
الله أكبر.
Aláṣẹ lórí òòṣà, aláṣẹ bẹ́ẹ̀ ni ẹ̀sìn dáyé bẹ́ẹ̀ ni tó fi ṣe. Aláṣẹ lórí òòṣà.
آنكم الله.
Wọ́n gbàgbé ní ẹ̀rọ ṣe yìí o, afẹ́ gbádùn yẹn dáadáa. Ẹ wo òkúta tí ń bẹ ní òde ńlá. Nígbà tó bí oṣù kan tí òkúta ó kó bẹ́ẹ̀ ni bàbá ní oṣù kan tí ó kó bẹ́ẹ̀ o. Nígbà òkújọ́ 15, wọ́n ní ọ̀rọ̀ náà sọ òkújọ́ 15.
الله أكبر.
Nígbà òkújọ́ 5, wọ́n lókùjọ́ 5 o.
الله.
Nígbà ọ̀kọ̀lá wọn lọ́kọ̀lá o. Síbẹ̀ ní àìbẹ́ẹ̀kọ́ lọ́lọ́ bá gbà ló kú ọ̀kan lórí jọ́nà ní ọba gbé òkúta kó.
الله أكبر.
Èyí wá ti jẹ́ wọ́n lẹ́yìn ọ̀gbọ́n tí ń sọ ní náà gbọ́n tí ń sọ. Wọ́n ní sunkún kó ń fẹ́ lọ bá ọkọ òun tí ń bẹ ní kíní kan.
الله أكبر.
Ẹ̀yin ò sì gbọ́, àwọn ti gbọ́, àwọn ó sì gbé lọ́dọ̀ ọkọ rẹ̀.
تكبير.
Wọ́n bá fa òòṣà kúrò ní òde ńlá, òòṣà tó lépa apàtì. Nígbà tí wọ́n kó àwọn làwùnù, wọ́n tún kó àwọn ọlọ́wọ́ láwọn lára wọn lọ́wọ́. Tí wọ́n kó àlọ́ fún àwọn ọlọ́pàá kan tí wọ́n máa náà yẹn bọ̀. Wọ́n tún wá rí bí wọ́n ti ń ṣe é sí apẹ́ fóònù ni wọ́n á ṣe é sí àwọn èèyàn yìí. Wọ́n bá tún wá gbẹ̀yìn lọ pé àwọn akọ òṣèré dáadáa ẹkún àlọ́ bí báyìí. Nígbà táyì dọ́rùn tẹ́ ìkọ́ bá tẹ́ bá ti tiẹ́ sínú ilé ẹ̀sìn fún wọn yàrá kàdé ẹ̀fìn náà sí.
الله أكبر.
Lọ́wọ́ wọn bá rọ. Wọ́n ṣe bíbẹ̀ lásán ní àṣọ rẹ̀. Ẹnìkan bẹ tí a bá níbi ìtàkùkọ tó ń sọ fáwọn èèyàn pé báyìí báyìí lórí ìní sọ́kọ rẹ̀ ni.
Ẹ wo ṣe Ọlọ́run àṣé mo rí àdúgbò ní oníkàdé ẹkíní oníkàdé ní ìbẹ̀rẹ̀ rẹ̀. Olóhùn dé, olóhùn dé, ó ní kankan la fi bẹ̀rẹ̀ rẹ̀. Adéròmú, ẹnìkan jẹ́ Adéròmú, ẹnìkan sì olóhùn dé. Olóhùn dé lọ́wọ́ mú nǹkan rẹ̀ tó mú kó bẹ̀.
Allahu Akbar.
Àgbọ̀dọ̀ wọn máa sọ. Àwọn kíní sìgìdì kan méjì wọ́n wà ní ojúde ní oríta aládàbọ̀tì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mú kó bẹ̀.
Allahu Akbar.
Wọ́n gbé bàbá ọdẹ fi dẹ́rù bá wa sìgìdì. Wọ́n sì máa dẹ́rù bá yẹn pé àwọn ta yín bọ̀. Bàbá gbé kó bẹ̀.
Allahu Akbar. Takbir.
Wọ́n tún wá ṣe kí ní wá ṣe bẹ́ẹ̀ o. Gómìnà ọ̀kan náà àwọn gómìnà wọn á sọ fún mi pé ìlú Èkó ni ẹ ti gbé ní ẹ ti ya àwòrán kí ní òun àti wá ṣe o. Onílùú Èkó lọ́wọ́ ló kékeré ẹ ṣe bẹ̀rù. Ọba yìí gbọ́dọ̀ lọ́dọ̀ lọ́wọ́ tẹ̀lé ìsàlẹ̀ náà gbọ́. Tó tẹ̀lé máa sọ ẹnu ìyọ̀gbá bí bá sàwọn tí ẹ tẹ́ ti gbàgbọ́. Bí ń bàyà bí ń bá fi á máa bọ̀ ọ̀sà kọ́kọ̀ọ̀la kí n sì kúrò nù.
Allahu Akbar.
Tí wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn sọ̀rọ̀ wí.
Sọ̀rọ̀ wí o.
Àbá yìí gbọ́dọ̀ lọ́wọ́.
Alhamdulillah.
Pé
Gbogbo ọjọ́ tí àwọn olóòṣà máa dá fún yàn pé yóò kù níjọ́ báyìí, gbogbo ẹ̀ ní á dá fún bàbá wa, gbogbo ẹ̀ ní á kò.
Takbir.
Bẹ́ẹ̀ bá ti dúró sọ lọ́hùn, kò sí tí ó sì.
Àwọn èèyàn lọ sí gbogbo wọn, òmí lọ sí ọjọ́ tẹ́lẹ̀ dá ìgbà ojú tì àdúgbò lọ́dọ̀ Ọlọ́run wọ́n jẹ́ sí pẹ́ o.
Àmín.
Jẹ́ sí pẹ́ o. Àbí àwọn àlùfáà wa ikú àlejò àlejò ilẹ̀ gbà yìí o, lọ́wọ́ mi tó báyìí o.
Alhamdulillah. Àmín.
Kí àbá àgbà, akọ̀wé àgbà, bàbá wa alága aláàánú, gbogbo ẹ̀yin jọ ní bàbá wa akí ẹ̀kọ́ àlejò orí o. Àlejò orí láwọn àgbà o.
Àmín.
Ọlọ́ àbọ̀ yọ ọlọ́jọ́ máa dá o.
Àmín.
Wọ́n ti ń pa àdá àbọ̀ yìí wọ́n tó wà máa pamọ́.
Àmín.
Wàlá haúlà sọ́gbàdà ní.
Bàbá wa tẹ́lù tó ní bàbá, bàbá wa tẹ́lù tó ní bàbá, òun ni ò bàjẹ́, àná ò bàjẹ́, ọ̀la ò ní bàjẹ́ fún bàbá rere.
Ẹ jẹ́ agbọ́dọ̀ tóbi. Ó dà pé àwẹ̀ ń gbọ́ àwọn èèyàn. Ẹ jẹ́ agbé Ọlọ́run ọba tóbi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkí ọ̀run, ọba tó jẹ́ pọ̀ nìkan ni ọba, òun ni kábíyọ̀sí, òun lọ́ba tá à ń pè, òun lọ́ba tá a sì máa wárí fún. Gbogbo nǹkan míì tí wọ́n fẹ́ máa fi tí wọ́n máa fẹ́ bọ lẹ́yìn Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run yà wèrè. Ojúde ni ẹ ń gbé, lẹ́kùlẹ́jà ni ẹ ń jẹ, wọ́n ń bu ògógóró ẹnu, wọ́n tù sí ẹ lórí, wọ́n mú epo wọ́n dà lé ẹ lórí. Gbogbo tí a fi wọ́ lọ, gbogbo ẹ̀ lọ́lọ́run yà wèrè pátá. Ẹ lè rí nǹkan kan tí a ń bọ lẹ́yìn Ọlọ́run àbí à ń sìn lẹ́yìn Ọlọ́run tí ò jẹ́ wèrè. Ìta yẹn ń gbé ojú títì, inú odò, wọ́n ìwẹ̀ wọn àbí tá ní ìwẹ̀ wèrè ní ìwẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Lẹ́yìn náà mo kí àwọn tọ́lọ̀ ń sà ní ẹ̀sà lórí ìyá yìí. Bàbá wa látòrí bàbá wa kọ́lọ́ fọ̀run kẹwọn Muhammadu Báàkì
Rahimahullah.
kí wọ́n pọ̀ bí tí wọ́n bá wà kọ́lọ́ fọ̀run kẹwọn.
Àmín.
Wọ́n á kí àwọn tí wọ́n gbé bátì ọ̀pá ẹgbẹ́ àbá ń sáré tiẹ̀ ibi tó sá nígbà tí wọ́n fẹ́ gbé fún lè jẹ́ 400 meters bọ́ọ̀ 100 meters tiẹ̀ kò gbé fún bàbá wa tó tọ́lọ kẹ́ lọ́jọ́ èmi. Ọlọ́run sì máa tún kẹ́ yín lọ bàbá wa.
Àmín.
Bàbá Mùkàdá Akínọlá mo kí ń wọ̀
Barakallah.
torí iṣẹ́ tẹ̀ ń ṣe ó ń yọ. Ọlọ́run sì rí ìlú náà kó tó fi ṣe olórí ẹ̀sìn nílùú.
Allahu Akbar.
Ọlọ́run rí ìlú náà ó tún wá ń gbẹnu yín ó tún fi ń ṣàṣẹ. Nígbà tó fẹnu yín ṣàṣẹ, a wà ní Iléṣà lọ́jọ́ kan. Ẹni bàbá yìí o, ẹni bí Ibrahima ni o, èmi lè ń bá wí wọn.
Allahu Akbar.
Ọlọ́run afẹnu yín ṣàṣẹ ẹjọ́ náà, ọ̀run tí ì máa lọ tó báyìí àti ìgbó a ti gbé òòṣà ṣùgbọ́n àgbógun tó òòṣà tó báyìí. Má ọ̀rọ̀ náà tẹ sọ́jọ́ náà pé Ibrahim àti àníyó nílẹ̀ ṣàní ẹ lọ sílé epo.
Allah. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mú Ọlọ́run ti fẹnu yín ṣàṣẹ wọn ní ẹ̀yin lẹ́ta náà. Kì í ṣe pé náà sí bẹ̀ tẹ́lẹ̀ o, ṣe é pé iná ìfẹsẹ̀ ń wò yìí tẹ bá ti ń kó bí ẹ pa.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ téèyàn bá tó tàn ní ó tó dì mọ́lẹ̀. Ẹ wá ta náà yẹn jọ yẹn.
Allahu Akbar.
Ọlọ́run gbẹnu yín ṣàṣẹ.
Allahu Akbar.
Àṣẹ Ibrahim àmì ọba dé nínú ọ̀wọ́n ọba láti ìlú Ìwó. Ọlọ́run sì rí wo bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ìlú ayọ̀ ni, ìlú ọlá ni. Ìlú tó bá ti mọ́lọ̀ lọ́kan kò sọlá tó tó yìí.
Allahu Akbar.
Kò sówó kan tó tó yùn. Àwọn tí wọ́n ń lówó ní ìsìn tí wọ́n jábọ̀ rìṣà fi wọ́n lẹ̀ o. Fìràwọ́nì náà lówó rí, ṣùgbọ́n ìlú wọn kì í so lórí ìlú lẹ́yìn. Mákà ló lórí gbogbo ìlú. Ìlú tó gbọ́ lọ́run lọ́kàn ibi tí wo sì dénú.
Àmín.
Ǹjẹ́ yìí kúrò Egypt máa báyìí? Egypt tí ó ti nínú àwọn ìlú ọlọ́lá, Egypt ti lọlẹ̀.
Allahu Akbar.
Ìlú tó lọ́lá jù ní gbogbo ayé ní Saudi tí Maka ń bẹ nú ẹ̀. Ìlú tiwa ń tó lọ́lá àwọn bàbá yìí tó lọ ń sọ̀kalẹ̀ fún wa yìí. Látòrí gbogbo àwọn bàbá yìí ó yẹ ẹni tí ń rólé lọ́wọ́. Mọ̀kádà Akínọlá, ìgbà yìí dá o.
Allahu Akbar.
Ìgbà bàbá bá kí náà dá, ṣùgbọ́n ẹgbẹ́ yìí tó ń dùn
Alhamdulillah.
nítorí pé àdúrà tí bàbá kò ní ságbára o.
Allahu Akbar.
Ẹ̀yin la rí ta fi lè sọ̀rọ̀.
Allahu Akbar.
Ẹ bá tí a ní lè sọ nǹkan bẹ́ẹ̀ ni ọba máa sọ pé àní tó ń ṣe ìdá àáfàá ló jíṣẹ́ kò jíṣẹ́ sí i, ẹ sì ń jíṣẹ́ dáadáa. Gbogbo ẹ tó lọ bá ní kó jíṣẹ́ tí ò bá jíṣẹ́ dáadáa yóò parẹ́ o. Wọ àáfàá tó jíṣẹ́, àwọn bàbá yìí jíṣẹ́, bàbá Ọlọ́run ò ní lò yín lálùpàtì.
Àmín.
Bàbá Ọlọ́run ò ní fi yín dára tí ọ̀dà
Àmín.
torí a ti rọ́ba tọ́lọ́ fi dára tí ọ̀dà. Ọlọ́run lo èmi láti gbé orúkọ rẹ̀ ga, ní wọ́n á lo àwọn ọba míì láti gbé òòṣà ga. Tí ẹ̀ ń pa padà sí ibú ni.
Allahu Akbar.
Ọba tó ṣerú ẹ̀ nínú àlìkìtáàbù Mánásè náà gbẹ̀. Ọmọ ọdún 12 lọ́jọba Ọlọ́run kẹ́bọ̀. Ọmọ Bani Israẹla, ọmọ ọmọ Dáúdà, ọmọ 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 Mánásè náà gbẹ̀, ọmọ Ezekiah. Nígbà tó ń débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbé òòṣà ga. Ọmọ rẹ̀ gan ó tún fi bọ̀ ọ̀sà.
Allahu Akbar.
Orí rẹ̀ ní ilẹ̀ Bani Israẹla ti yá. Nínú àwọn ọmọ 12 ní ẹjọ́ ọmọ Bani Israẹla, orí tiẹ̀ wọ́n sì mú. Ọlọ́run sì ní nítorí Ànábì Dáúdà alayhi salam, ó ní ìtorí ẹ̀ ni mo fi ṣẹ́ ilé méjì kù. Ó ní ní ilé 12 ni. Ó ní ṣùgbọ́n ilé 12 tó jẹ́ ilé ọmọ Yakubu, ó ní mẹ́wàá nú ẹ̀ ó wá kó fẹ́ rú.
Allahu Akbar.
Wọ́n ń pe ẹrú náà ní Jeroboam ọmọ Nebati ní àpò ẹrú ni. Ọlọ́run sì kó ilé mẹ́wàá, ìdílé mẹ́wàá àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ bàbá Ísírẹ́lì, ó sì kó fún ó wá ṣẹ́ méjì kù ẹ̀ látijọ́ náà, wọ́n sì kó wọn lẹ́rú.
Allah. La ilaha illallah.
Gbogbo àwọn ọmọ Yẹ̀húdí yẹn kó lẹ́rú pátá nítorí kẹ́ni.
Musa.
Bẹ́ẹ̀ bá ti rí ìlú tó bá ń gbó sàsókè, ẹ má dá lẹ́kùn. Balùwẹ̀ tó lóun òdòdó, ẹ má dá lẹ́kùn. 20 ọdún tó ń sun mi, 30 ọdún tó ń sun mi, 1,000 ọdún tó ń sun mi, kò lè lómi nílẹ̀ dodo.
Allahu Akbar.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ń fẹlẹ́ mú kẹ́yìn bàbá wa kẹ́lẹ́ bá mẹ́kọ́ lọ́n ti ṣe ọlá sí wò.
Alhamdulillah.
Ọjọ́ ọ̀la wa dà á pọ̀.
Alhamdulillah.
Gbogbo ayé ṣe ń lọ Mọ́kà wọn ni gbogbo ayé lọ́wọ́ máa wá wò.
Àmín.
Ìlú tó bá mọ Ọlọ́run lọ́kàn jù, ìlú náà ní ọlá pọ̀ sí, ìlú náà lówó pọ̀ sí, ìlú náà à wàláhì ìlú yìí ọ̀dà ti dá.
Àmín. Àmín.
Ọjọ́ ọ̀la yín ti dá o.
Àmín.
Bàbá ẹ̀kúṣẹ́
Alhamdulillah.
torí tẹ́yìn ọ̀bà dúró tì á, tó bá jẹ́ pé gbogbo àwọn abọ̀ ìsàlẹ̀ jẹ́ kí wọ́n máa pariwo lé a lórí. Nígbà tó dọ́ ọdún tó lọ, ọdún tó lọ bẹ́ẹ̀ ni mo sọ fáwọn ilé epo, mo ní kẹ́ ẹ fi ọrẹ́ sílẹ̀, ẹ fi àdá lẹ̀. Bọ́ ẹ bá ní talent tó bá máa jó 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 fún wa, bọ́ ọ bá máa dá ṣe pé dá ìmọ̀ ẹ pé ọrẹ́ àti àdá kémi wá máa bá yín gbé ìhùn ga. Ẹ mọ̀ pé violence yẹn à ń sọ pé kí tọ́ọ̀gì máa dìde kẹ́ ẹ máa ọ eégún ìnà rẹ̀, ìgbà wo lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ rẹ̀ àti àdá. Eégún fún jóni kẹ́yìn kọ́ pààyàn lẹ́rìn-ín. Wọ́n fẹ́ máa fo, wọ́n fẹ́ máa mú kí ẹ̀yin bàbá wa, bàbá bàkà o, ẹ̀yin bàbá wa animáṣà
Akọ̀wé àgbà.
kọ̀wé àgbà, bàbá Akíólérè,
Alága aláàánú. Alága aláàánú.
kí gbogbo yín o, ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo wa, gbogbo ọmọ wo ní VVIP, ọmọ ọba gan ni kò sẹ́rú wo, kò sí ẹrú kan níwò. Bí wọ́n bá fẹ́ jọba kí wọ́n máa sọ̀rọ̀ ọlọ́mọba, má gbogbo ọmọ Ìwó lọmọ Olúwo, àjẹ́ pé ẹ̀yin náà ọmọ kéde yín nù, ọmọ ọba gbogbo yín. Bẹ́ẹ̀ yóò pé bẹ́ẹ̀ ní àdọ́tì yín.
Takbir.
Bàbá wa, ẹ jọ̀ọ́, àwọn èèyàn, àwọn ọmọ yín yá pọ̀ yìí, àwọn àfáàní á pọ̀ yìí, bàbá wa, iṣẹ́ yín náà là ń ṣe lọ. Mọ ẹ jẹ́ káwọn ọmọ yìí jáde. Àwọn ibi tí wọ́n bá ti ń bọ̀ rìsà, bàbá ẹ rán wọn jáde. Wọ́n ti ń rán àwọn ọmọ ogun jáde láti Ìwó. Àní kí wọ́n lọ ká mọ̀bẹ lọ́wọ́ o, àní kí wọ́n má dà lọ́wọ́ o, àní kí wọ́n jà o, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n lọ jíṣẹ́. Àwọn ọba tí wọ́n ń bọ̀rìṣà àti àwọn abọ̀rìṣà wọ́n pọ̀.
Allahu Akbar.
Dáwà, ẹ jẹ́ kí wọ́n jáde, ẹ rán wọn lọ ilẹ̀ Ìgbò, ẹ rán wọn lọ Ifẹ̀, ẹ rán wọn lọ Ìbàdàn, Ògùn State, Abẹ́òkúta, ẹ rán wọn lọ sẹ́kìtì àtòǹdó, ẹ rán wọn lọ sí Benin.
Allahu Akbar.
Báwọn bàbá wa ṣe máa ń ṣe látijọ́, táwọn náà máa ń lọ Kánò, náà máa ń lọ gbogbo ẹ̀. Ẹ bá wa rán àwọn àfáà jáde, òjíṣẹ́ làwọn àfáà, ẹ jẹ́ kí wọ́n lọ jíṣẹ́. Bàbá wa, ẹ jọ̀ọ́ ẹ kún ọ̀rọ̀ yìí lọ́wọ́. Ọ̀rọ̀ yín náà, ọ̀rọ̀ yín lẹ sọ sínú àwa tó lọ múṣẹ.
Ẹ̀yin náà bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn náà ni tó wá ń dàgbà nù tiwa tí a fi ní kèmí náà tó sọ ẹ̀yin ẹni ẹnu tẹ̀lé lè sọ fáwọn àáfàá yìí pé kí wọ́n jáde. Ẹni tó bá ti sọ̀rọ̀ Ọlọ́run kò sí kọ́ láwọn wọlé ẹ̀.
Lọ check ẹ.
Bí mo ṣe fẹ́ kó ẹ wo kí n tó jọba ẹ ń sọ̀tàn kan fún yín. Ìmọ̀ bí ń ṣe jọba, ṣùgbọ́n nígbà tí ó di oṣù 3 sí 4 tí ń jọba ńlọ́lọ́ gbàgbára tí ń fìjọba dé. Màá kó tó di pé ó tún wá mú kó tó di pé ńgbà tó gbàgbára dé tí mo ti ní agbára yẹn tí màá fi dé bí ipò ọba. Pọ̀ bí Ọọ̀ni Ifẹ̀ Síjúadé bó ṣe wàjà ni bó ṣe kú nù. Èmi lọ́lọ́run ní kí n fi ọba tó wà bẹ́ẹ̀ jẹ. Ẹ gbọ́ rí o, ẹ gbọ́ lé nínú. Pẹ̀lú ẹkún ọba tó wà bẹ́ẹ̀, Ọọ̀ni Ifẹ̀ Adéyẹyè. Ẹ gbọ́ rí yìí sọ fún yín. Ní a fi pè mí, ẹni tó pè mí jọ́nà jẹ́ Akíndáódù, ọkọ àbúrò rẹ̀ ni. Òun náà wá ní Ọọ̀ni tí wọ́n fẹ́ fi jẹ Ọọ̀ni elect, ó wà lórí fóònù. Mo ní mi ò tí ì gbọ́ pé wọ́n ti jẹ. Wọ́n ní Prince Yẹyẹ. Mo ní wọ́n mọ ìdílé wọn tipẹ́ nítorí àtijọ́ gbé ní Àkóbọ̀ ní kékeré. Mo ní mo ti ń expect nítorí mo ti ń wá, mo ti pe ẹ̀gbọ́n, àwọn méjì ní ẹ̀sìn jọ ń doyè. Ẹ̀gbọ́n jẹ́ Túnjí, àbúrò jẹ́ Adéyẹyè. A tún máa ń pe ẹ̀gbọ́n ní Dòdò nígbà táwa jù. Mo sì ti pè yẹn, ṣùgbọ́n nígbà tí ń lágbára tẹ́lẹ̀, ó fojú àná wò mí. Fẹ́mi náà ti wá ràn lọ́wọ́ dé ọ̀dọ̀ Túnjí yẹn, òun ló sì jẹ́ òun lájọ jẹ́ ìrọ̀. Ẹni tó jọ nílé ní ọdún 8 mo gbà lọ́wọ́ ẹ̀. So nígbà táwa kékeré òun sì kéré. Sẹ́mi ẹgbẹ́ gbogbo ayé mo ti ń sọ ìgbésẹ̀ pé àfi tí mò ń sọ ní. Ọba lónà bá bọ́ sórí fóònù ló bá ní wọ́n wá mi, wọ́n fẹ́ pa mí, ẹjọ́ ìnílè jáde wá bọ́ ìbá wá bá yín lóṣogbo mẹ́wàá bá mi Ìbàdàn ẹjọ́. Wọ́n bá bẹ̀ mí bá ní ó dáa. Wọ́n pe hòtẹ́ẹ̀ yẹn, hòtẹ́ẹ̀ ẹni tó jẹ mínísítà power nísìnyí, Adélábù, base one ní àpò tẹ̀. Ibẹ̀ náà láti lọ jẹ, ibẹ̀ náà láti gbéra bá lọ bẹ̀. Bóòlù ní kíní kan, ó ní wọ́n ti gbowó, wọ́n ti gbà kí n jọba yìí. Arẹ́gbẹ́ gan ti gbà, gómìnà Arẹ́gbẹ́ ó ti gbà, ṣùgbọ́n àwọn èèyàn gbé kéèsì dìde, wọ́n gbógun dìde. Mo sì ti bá àwọn èèyàn sọ, mo ti fi kówó fún wọn, wọ́n ti gbowó, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Mo ní sèǹtọ́ ọ̀fẹ́ nù, sèǹtọ́ sọ́tán, ó ló ti jọba.
Allahu Akbar.
Má wọ̀rí, bá pè ẹni tí ó yanjú ẹ̀, ọ̀yà báyìí báyìí sọ̀rọ̀ pé mo ní mọ ẹni báyìí báyìí, sọ̀rọ̀ pé mo ní mọ àwọn tí wọ́n ń du Ọ̀ọ̀ni. Ọ̀yà mo ní tí má délé àparí ọ̀rọ̀ sì délé, àparí ọ̀rọ̀, àyànjú ẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ kan. Mo ní wọ́n ní kó ìwọ ní kó parí ẹ̀, ìwọ ní kó yanjú ẹ̀. Ẹ̀yìn sọ̀rọ̀ yìí o, mo ti lójú ẹ̀ nígbà tó yẹ pé àwọn èèyàn jábára móore jẹ. Èmi ẹ̀ sábàrà móore jẹ o, mo sì gbàgbé olóore. Àyànjú ẹ̀, èmi mo ṣe, èmi gan mọ̀ ní mo ń lọ sí kóòtù, mo ṣe gbogbo ẹ̀.
A bá parí ẹ̀. Mo ní ọjọ́ Jímọ̀ ní ẹjẹ́ ajẹ́. Ẹni ọjọ́ Jímọ̀ ní ẹ̀dá. A bá ti jẹ́ Jímọ̀, yóò jọba ní ìjọ Sátidé. Wọ́n announce tọ́ba ìdíjọ́ Monday, ó ti di kíni? Ó ti dọba. Ẹni tí ó bá lọ kóòtù gbà náà, a lè yanjú ẹ̀. Ẹni náà lónìí ní wá bá ṣe kú òlóye, mo sì ní ó sì gbó sàlómọ́ ní à ó tó bẹ́ẹ̀. Nítorí agbọ́nà lọ́wọ́, àní àwọn míì wọ́n fi wọ́n dára tí ọ̀dà, ẹlòmíì wọ́n fi dára tó dáa. Ọlọ́run wọ́n fi wá dára tí ọ̀dà. Èmi jọba, mo gbé Ọlọ́run lọ́wọ́. Àwọn míì jọba, wọ́n gbé òòṣà lọ́wọ́, òòṣà bíbọ. Wọ́n wá ń sọ fún mi pé kí n má sọ fáwọn ọba kí wọ́n má bọ̀ ọ̀sà mọ́. Mo ní à ntọ́lọ́run mi nínú àwọn ọba mi ní ẹsẹ̀ nàbí yìí. Nàbí yìí ti parí láyé ànábì Muhammad. Mo ní ìpè ọba yẹn pè mí tí wọ́n sì sọ fún mi kémi wá sí bàbá wa, ó ní kí n sọ fún gbogbo ọba wípé ẹ̀yin làrólé Ọlọ́run, wọ́n ń pè yín ní kábíyèsí. Ta ní jẹ́ kábíyèsí ẹ̀yọ́ mi? Ó kọ kí wá ló wà lára mi o. Béèyàn bá ti jẹ́ tí wọ́n bá ń pè yẹn tí wọ́n dọ̀bálẹ̀ tí wọ́n kí yẹn kábíyèsí o. Sẹ́mi gan ni kábíyèsí. Àrólé Ọlọ́run làwa jẹ́. Wọ́n ní ká sọ fún un náà, wọ́n sì gbogbo mùsùlùmí gbọ́dọ̀ gbà. Ẹni tó bá jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló pàṣẹ rẹ̀. Lórí Dáúdà ló sì ti bẹ̀rẹ̀ pé iná já ìnáka khalifatan fil ardi. Ó ní yá Dáúdà. Àrólé Ọlọ́run lọ́ba, wọn èé sàrólé òòṣà. Èmi sàrólé òòṣà o. Mi sàrólé òòṣà kankan, wọn èé sàrólé Oòduà, wọn èé sàrólé Ṣàngó, wọn èé sàrólé kínní, wọn èé sàrólé ẹnìkankan. Àrólé Ọlọ́run ọba, khalifatan fil ardi, àléfàlìláhì. Níjọ́ tí mo wá wò pé ní bá ní wọ́n fẹ́ ní ẹni sáǹṣe bí ń ṣe kúrò lọ́ba, bí ń ṣe kúrò lóyè, ó sàn di gbogbo ẹ̀dá dágbọ́n bí wọ́n ṣe sáà bí wọ́n ṣe sọ pé òòṣà lọ, òòṣà tí kò bọ ńlọ jẹ́ kí wọ́n yọ lóyè, òòṣà tí ọ̀bọ iná gbógun tì. Wọ́n sàn wá bí ásídẹ́ǹtì ó ṣe wà, bí nǹkan kan ó ṣe wà, wọ́n wá rí wọn ò wá mọ̀ pé ìjọ tó o bá ti dúró tọ́lọ́ tó o bá bọ̀ ìsà, ó ti di VIP lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wàá sọ àwọn eléyìí sọ̀rọ̀ mobile police o, kì í sọ̀rọ̀ sí, kì í ṣe SPU o, kì í ṣe CTU o. Àwọn tẹ́ ẹ̀ lè rí wọ́n sọ̀kalẹ̀ fún ọ ṣètàgbẹ́mbẹ́ àwọn jẹ́nù, àwọn màlẹ́kà, àwọn sọ̀yẹ̀ ju ọlọ́pàá lọ. Ah, bàbá yà lọ mẹ́mẹ́ yà lọ. Tí èsì àṣẹ yá òòṣà yá àlá. Èèyàn gbọ́dọ̀ fọlọ́n sópa rẹ̀ kí ó kọ́ kó lè lọlẹ̀ àfi tí ọba bọ́ náà tí ọba. Mo kí ọ̀nàrẹ́bù fáwọn ẹni tọ́lọ́ ń sàlẹ́sà lórí rẹ̀, Ọlọ́run ti yàn án. Ọlọ́run ọjà máa ju bàbá wa lọ. Òun ní ìsìnkú ti ju bàbá rẹ̀ lọ. Bàbá rẹ̀ ọ̀dọ́ ọ̀nàrẹ́bù asọ̀bà sẹ́yìn. Mo kó ti gbógo léga. Òun ló jókòó bí lẹ́nu. Má bàa bọ̀ ọ̀sà, tó bá bá bọ̀ ọ̀sà, ó ayé ọba jẹ́.
Sí ìyọnu ayé kan nínú nǹkan míì tó èmi ẹ̀ wá ìyọnu èèyàn o nídìí àti yọnu sí i. Ìyọnu Ọlọ́run ní wà, Ọlọ́run ló dé èèyàn, òun ni ó pàṣẹ fún ọ. Gbogbo ẹ̀mí tí ń bẹ ẹnu ẹ̀ tẹ́ ẹ dunnú sí mi tàbí tẹ́ ẹ máa bú mi, Ọlọ́run ló ní. Ọlọ́run bá ní o bú mi, èmi gan ò gbọ́dọ̀ sọ ẹ gbọ́dọ̀ ní má bú mi mọ́. Ọlọ́run ló pàṣẹ ń bẹ ọmọ bú mi ìwà ìdánwò ni. Wọ́n ti má ti dúró tọ́lọ́run kọ́ mẹ́ pé ń borí. Ẹ̀yin náà ẹjọ́ ẹ̀yin àfáà ẹ lọ máa jíṣẹ́ ibi tẹ́ ẹ bá ti rí tán bá ti ń bọ̀ ìsáà ní ẹ bá wọn jà ń bẹ̀. Anabi Muhammad sallallahu alaihi wasallam. Anabi jíṣẹ́, Anabi ọ̀sọ́ làkúndé nùkún níbẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ kọ́ ló ti sọ làkúndé nùkún. Ó dídí alukurani wọn dà ẹjọ́. Ẹ wo odidi alukurani rèé. Ẹ̀yìn pátápátá ń bì lànàbì tó sọ pé bọ́ọ̀yàn bá sà téèyàn bá sọ bákàrà bá sọ gbogbo ẹ̀fọ́ gbogbo súrà tó ọ̀gbọ́ ó ti sórí ibú ẹjọ́ ọmọ bá tiẹ̀ lọ làkúndé nùkún. Kò ní kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó lóòsà kọ́ wá ní à jẹjọ́ mọ̀ sí tiẹ̀ ó làkún. Iṣẹ́ ìwọ àáfàá ìní kọ̀ọ̀kọ́ jíṣẹ́ tí ọ̀bá wa gbọ́ ó ní mo ti ṣe tèmi o. Ọ wà gbọ́nsẹ̀ rẹ̀ ó ti kú olórí. Wọ́n bá jọba àlú rẹ ìwọ tẹ̀ sọ ma wò àwa níwò nídìí ẹ̀ bẹ́ẹ̀ mi bá ń sòsà nísìnyí ó yẹ àwọn bàbá ó yẹ kí wọ́n bá mi kí wọ́n ní wọ́n báyìí kábíyèsí ni à ń pè ọkọ̀ Ọlọ́run níbẹ̀ láàárẹ̀ ọba ni à ń pè Ọlọ́run nìkan lọ́ba ìwọ gangan kọ́ lọ́ba o Ọlọ́run ló fi ọbẹ̀ o má bọ̀ ìsàmọ́ má mú irú èmi ní ìsìn kò ṣiṣẹ́ jẹ́ jí pé kọ́lọ́n tó fi àlékún wọ́n sì ti sọ àlékún ẹ̀ ní aṣọ ń jọ sí lọ́lọ́run gbẹnu wọn ṣàṣẹ pé Ibrahim wa rèé o bí ẹ ṣe sọ fún Ibrahim báyìí wọ́n tan kíni wọ́n tan náà kíni ó ṣẹlẹ̀ ẹ̀mí Ibrahim lọ́ba ṣe kíni kíni mo bá ń ṣe ẹ máa sá wọn òòṣà gbàgbà ìgbìgì ìjà. Iṣẹ́ àwọn bàbá ilé ẹ̀wọ̀n ti ń sọ̀rọ̀ yìí o kì í ṣe pé kí ni Ọlọ́run ló lò wọ́n pé kí wọ́n jẹ́sẹ̀. Ẹ̀yin àfáà ẹ wá ti ráwọn tí ó yẹ kẹ́ ẹ jíṣẹ́ fún ẹ jíṣẹ́ fún wọn. Ẹ jọ ẹ àwọn bàbá yìí kọ́ ẹ̀yin jíṣẹ́ ti ní o mẹ́rin wọn tó ti jíṣẹ́ èèyàn mélòó ló ti yí padà kó ló sà Mọ́kà mélòó ló ti yí padà kó o tó sọ kó o ṣe mọ́. Anabi Muhammad bóun bá ṣe làkún nínú kò ní lọ Mọ́kà kò ní yí Mọ́kà padà ṣé àbí òòṣà kọ́ ni ẹ ń bọ́ Mọ́kà tẹ́lẹ̀ ẹ ó sì lọ ọbẹ̀ kò bẹ̀rù. Ìwọ náà tó o bá ti dìde tó o bá bẹ̀rù ọ lọ jíṣẹ́ ni o. Tó o bá ti jíṣẹ́ tó o bá lọ lé olówó tó o sì rí pé ń ṣe kíni wípé ń bọ̀ òrìṣà tó o sọ fún pé ọ̀ ń bọ̀ òrìṣà tó o bá sọ wípé ń bọ̀ òrìṣà ìjọ náà ló níyì tó o bá sọ fún tó o ganu síbẹ̀ tó o gbowó. Tó o bá ti ìwọ àfà tó o bá mọ ibi tí a ti ń bọ̀ òrìṣà tó o sì lọ bẹ̀ tí a ń pè ọ́ síbẹ̀ tó o sì mẹ́pẹ́ ní yẹn bọ̀ òrìṣà tó o sọ̀rọ̀ pa òrìṣà pé má bọ̀ òrìṣà wàláì ìjọ náà ló ti tẹ́. Ẹni yẹn mọ̀ sẹ́ẹ̀mẹ́ tó sọ ganu sí sẹ́ẹ̀mẹ́ pé ó sọ ìyá rẹ̀ kú ilé ìyá rẹ̀ sì wà ń bẹ̀ tó ń gbé nílé ọkọ rẹ̀ ibẹ̀ ló yẹ káwọn àfáà òní wọn fẹ́ ṣàdúrà. Wọ́n wá ní òun sì lówó ń tò wọ́n wá ní wọn ò lọ ilé ìyá àwọn tó yẹ kí wọ́n ti lọ ṣàdúrà ó ní wá ga ó ní ọ̀dọ̀ òun tí wọ́n sì mọ̀ pé òun joyè Òun ṣe òòṣà, òun ṣe wọ́rọ́wọ́rọ́, àwọn èèyàn wá ń ṣòòṣà lọ́dọ̀ òun. Ó ní wọn ò lọ sílé ìyá tó jẹ́ mùsùlùmí o. Ìtẹ́bi sọ fún wọn pé ganu sínú wípé wọn ò lọ sílé ìyá tó kú tí ẹ yẹ kí ẹ lọ ṣàdúrà fún bẹ́ẹ̀, ibi tí ẹ sin sí òun tí wọn ilé tó wá lọ́lá tó ń kọ́ rìndìnrìndìn tóun ó sì fún ẹ lówó, ibẹ̀ ni àwa wá. Ẹ̀yin kò ti yẹ̀yẹ́ wọn, ẹ̀yin àfáà tó bá ti lọ jíṣẹ́ ẹ máa tẹ́, nítorí tẹ́ ẹ wáyé fún ntọ́lọ́ ń gbé Kùránì lé lọ́wọ́ ní pé kẹ́ ẹ lọ jíṣẹ́. Wọ́n rà sátúlẹ̀ yá ń bì á ìyàn pé kí wọ́n lọ fi ju ànábì. Àbẹ́yìn kọ́ lè àròlé ànábì. Ẹ kí ni nǹkan tó o ṣe tó o fi jọ ànábì? Ànábì gbógun tó sà, ṣé wọ́n tí ì gbé ogun tì? Gbogbo àfáà ni wọ́n á sọ ní ìsìn làkúndínù fún wálé àdé. Ṣé o wúlò fún mùsùlùmí? Ẹ tó ti di mùsùlùmí, ṣé o wúlò fún? Ta ló wúlò fún? Ẹn tí ó jẹ́ kínní ni, ẹn tó jẹ́ olóòṣà ni, ìní ẹni ò jíṣẹ́ fún. Yọ̀dà fún wa o, nítorí àsìkò. Ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀rù èṣù, ẹ má bẹ̀rù ẹnì kankan, Ọlọ́run nìkan lọ́lẹ̀ ní àbá ayé èṣù ọ̀fẹ́ dà.
Takbir.
Àbórí èṣù dàrú. Èṣù ò lè ṣe mí. Tó o bá ti dúró tọ́lọ́run, kí ni mo sọ bí ò lè ṣe ọ́?
Èso lẹ́sẹ̀.
Àìdúró tọ́lọ́run ló jẹ́ kéṣù máa ṣàfà. Àìdúró tọ́lọ́run ló jẹ́ kéṣù máa ṣàwọn èèyàn. Èṣù èdèbí tọ́lọ́run bá wà.
Allahu Akbar.
Ìwọ tó bá sì ti dúró tọ́lọ́run, èṣù ò lè. Èmi tí mò ń wọ, èṣù ò lè ṣe. Èṣù ò lè dọ́dọ̀. Tí n bá sọ fún èèyàn tí o bá rí mi fín, ẹ ń ní sùúrù fún tọ́lọ́run ó fi gbẹ̀san. Ẹ jẹ́ kí á bú Ọlọ́run yín. Ẹ àwọn ọba tí ń sọ fẹ́mi pé kí n má sọ pé.